Nàìjíríà rere. Agbègbè ibi tá a wà yìí, ẹ máa rí nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lẹ́yìn mi. Iṣẹ́ ń lọ lọ́wọ́lọ́wọ́ lẹ́yìn mi. Iṣẹ́ ìlú ni, iṣẹ́ agbègbè ni, iṣẹ́ kó lè dá òun ni wọ́n ń ṣe. Nígbà tí a wo ṣàkùn pé kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí, wọ́n ní ọ̀kadà la àwọn èèyàn mọ́lẹ̀ ládùúgbò yìí, torí gbogbo ibi tẹ́ ẹ̀ ń wò yìí tó tẹ́lẹ̀ rẹ̀ yìí, igbó kìjikìji ni tẹ́lẹ̀. Nígbà tó ọ̀kadà bẹ̀rẹ̀ sí ń la àwọn èèyàn mọ́lẹ̀ tí wọ́n ń ṣèṣe, tó ń fapá bó, tó ń fẹsẹ̀ bó, tó ń fọrùn rọ́, òun ni ẹlẹ́yinjú àánú tó ń gbé ládùúgbò yìí náà, wọ́n dé láti ilẹ̀ Amẹ́ríkà ni. Wọ́n rí pé nǹkan báyìí báyìí ni wọ́n tún kojú níbí báyìí, ni wọ́n wá dìídì gbé àwọn ọmọ ọ̀dọ́ ìlú dìde pé, ẹ̀yin ọ̀dọ́ ìlú, àtótó arére, kí lẹ wà, kí lẹ ń ṣe, kí lẹ ń ṣe lọ́wọ́lọ́wọ́? Ẹ dìde, ẹ jí gìrì kí ẹ jẹ́ ká tún agbègbè yìí ṣe. Wọ́n ní ìwòyí ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n gbé tractor wá, ìyẹn katakata tí wọ́n wá fi.
Wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ni ẹ̀.
Báwo? Ẹ káàbọ̀. Ọ̀rẹ́ wa ẹ̀ṣẹ̀ ń dé lọ nígbà tán ti dáná sun kíní tán ló ẹ̀ṣẹ̀ ń dé, ló wá ń bẹ̀bẹ̀. Ẹ́ à ń láti sun gbogbo ẹ̀ kó tó di pọ́n bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Irọ́, wọ́n ti gbogbo eléyìí, wọ́n ti settle
Fi la ọ̀nà yìí. Àtìgbà yẹn náà làwọn ọ̀dọ́ ìlú náà tún ti ń ṣe iṣẹ́ ìlú. Agbègbè tá a wà yìí ní Owódé Ìbẹ̀ṣẹ̀ níjọba ìbílẹ̀ Ìgbogbo Báyékù. Ibi tí a wà yìí, LCDA tí a wà yìí, òun ni Tolúwa ló nílẹ̀. Níbẹ̀ ni àwọn ọ̀dọ́ ti dìde tí wọ́n ti jí gìrì sí ìpè tí ẹnìkan pè wọ́n pé, "Ẹ dìde, ẹ jẹ́ ká tún ibi báyìí ṣe fúnra wa." Ṣé ẹ mọ̀ pé bí wọ́n ṣe ń ṣe yìí sìn, ìjọba gan àti pé pàápàá ìjọba ìbílẹ̀ tí ibi báyìí wà, wọ́n á jí gìrì, wọ́n á dìde sí eléyìí. Nítorí pé Yorùbá sọ pé ọmọ tó bá ṣípá, òun ni ìyá ẹ̀ ń gbé. Àwọn ará àdúgbò yìí ti ṣípá o. A dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀ náà ni ìjọba máa rí. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká fi eléyìí ṣe àríkọ́gbọ́n. Ẹ wo àwọn ọ̀dọ́ ìlú bí wọ́n ṣe mú ọ̀rọ̀ yìí, tí wọ́n ṣe mú ní pàtàkì, tí wọ́n ṣe, ẹ jẹ́ ká máa wọbẹ̀ lọ díẹ̀díẹ̀ báyìí. Nítorí tí A bá rí ẹni tó ń ṣe nǹkan, tó ń ṣiṣẹ́ ìlú, tó yẹ ká lù wọ́n lọ́gọ ẹnu, torí pé yìnyín yìnyín kí ẹni ṣe mí. Gbogbo agbègbè tí yín náà, báwo ló ṣe rí? Báwo làgbègbè yín ṣe rí? Ṣé ẹ̀ẹ̀kan tí ẹ̀ ń wò ni? Ẹlòmíì gbogbo agbègbè ẹ̀, igbó ti di oríṣiríṣi nǹkan afàyàfà a máa wọlé wá bá wọn, ṣùgbọ́n síbẹ̀ náà wọn ò ní ṣe nǹkan kan sí. Ẹ jẹ́ ká, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí kò jẹ́ kẹ́wù ó bọ́, ká dúpẹ́ lọ́wọ́ aṣọ tó bo iyì ara, nítorí tí ò bá sí aṣọ ni oríṣiríṣi ìdílé àbá máa rí bí kókó, bí ewo, bí tọmọnà, bí ìṣáká, bí kúrúnà, bí nǹkan kan. Ká dúpẹ́ lọ́wọ́ Chief Fákúnlé Oyèsànyà, àwọn gangan ni àkọ́dá awo ti ìlú Ìbẹ̀ṣẹ̀. Àwọn náà tún ní Ètú Òsì ọba ọ̀jẹ̀ fún ìlú Òjòkòrò. Olóyè púpọ̀ ni wọ́n, tá bá ní ká máa kà lọ á pọ̀, ṣùgbọ́n Amẹ́ríkà, ìyẹn ibẹ̀ ni wọ́n fi ṣe ibùgbé nígbà agbègbè wọn náà lélẹ̀. Nígbà tí wọ́n wá náà tún rí gbogbo ẹ̀ pé igbó ti kún dí gbogbo bíbá yìí, kí ni a fẹ́ ṣe sí i? Òun ni wọ́n fi pe àwọn ọ̀dọ́ ìlú. Ká dúpẹ́ lọ́wọ́ ìyàwó wọn náà, Chief Mrs. Ellen Ajétúmọ̀bí Oyèsànyà. Òyìnbó Amẹ́ríkà làwọn tí wọ́n wò pé, "Ah, òyìnbó yẹn pọ̀, mi ò mọ bí mo ṣe fẹ́ sọ. Oh, this is not good. This place should be, this place really needs conscious attention." Ìgbà tí wọ́n sọ, wọ́n yẹn sọ òyìnbó yẹn nìyẹn o. Ẹ mọ̀ pé Yorùbá lèmi sọ, wọn ò fi bẹ́ẹ̀ gbọ́ dáadáa, ṣùgbọ́n mo gbọ́ urgent inú ẹ̀. Urgent tí wọ́n sọ yẹn, òun ni ó jẹ́ káwọn ọ̀dọ́ náà kí wọ́n dìde, tí wọ́n jí gìrì síṣẹ́ yìí. Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ìlú. Ibi tá a wà yìí, torí pé à ń kọjá la rí yín, àwò àti béèrè káàkiri àdúgbò pé kí ló ń ṣẹlẹ̀, wọ́n dẹ̀ ti ṣàlàyé fún wa. Kí ni ṣáà borúkọ tí yín?
Okay, Ọlátúndé Oyèsànyà lórúkọ mi.
Ọlátúndé.
Oyèsànyà, yes. Àdúgbò Olúwa ló nílẹ̀ CDA ní Pẹ̀pẹ̀ ní ìlú Ilé-Ìbíṣì ní àwa yìí. So, a máa Igbó dídí ni ibí tí kò kí ń gba mọ́tò àwọn ẹlẹ́sẹ̀ gan.
A gbọ́ pé igbó dídí ni bíbá yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Àwọn wà òkè wa ní àwọn daddy wa náà lọ mobilize pé káwa youth ká mọ bá ṣe máa clean up everywhere and ensure pé kí gbogbo àdúgbò clean. Ever since àti ìgbà yẹn náà láti
A dẹ̀ rí pé gbogbo ẹ̀ náà tún ti ń dán koro bí odò ọ̀yà báyìí. Ẹ gẹ́gẹ́ bí ọ̀dọ́ tẹ́ ẹ jẹ́, ṣé kò ní sú yín, ṣé kò ní rẹ̀ yín, ṣé kò ní jí pé bí daddy wa padà sí orílẹ̀-èdè Amẹ́ríkà tán, kẹ́ wá ní àwọn kúkú ti lọ, kò kúkú sí nǹkan tá a máa ṣe, wọ́n tún gbà wọ́n tún wá bá igbó dídí, ṣé kò ní rí bẹ́ẹ̀?
Kò rí bẹ́ẹ̀ mà, ìmọ̀ ọ̀rọ̀ mọ́tótó ni fún ìlera wa ará àdúgbò àti everybody. So à ń fẹ́ máa make sure pé àdúgbò wa ó wà ní clean.
Kí ni nǹkan tẹ́ wá fẹ́ sọ fún alága ìjọba ìbílẹ̀ gbogbo Báyẹ̀kú lórí gbogbo agbègbè?
A máa appreciate tí àwọn náà bá encourage àwọn ọ̀dọ́ tó bá rí tó ń ṣe irú nǹkan báyìí fún àdúgbò wọn, tó ń gbìyànjú láti rí pé gbogbo environment wọn clean. Ọ̀nà táwọn náà bá dẹ̀ tún lè fi ran àdúgbò yìí lọ́wọ́ nípa ṣíṣe ọ̀nà, nípa ṣíṣe bí gutter fún ìlú. Torí pé gbogbo time àsìkò òjò, a máa ń ní challenges gan ní gbogbo ojú àwọn ọ̀nà yìí, especially táwọn ọmọ wẹ́wẹ́ bá ń lọ ilé ìwé àti nǹkan kan, àwọn onímọ́tò gan bí ò kí ń wà okay. Òun la ṣe ń wò pé kó tó di pé a bọ́ sí rainy season, kí everywhere ti wà in good shape. So tí ìjọba náà bá tún come into it tán, túbọ̀ Á jẹ́ kí iṣẹ́ yẹn tún lọ jù báyìí lọ.
Wọ́n tún wá kún yín lọ́wọ́. Ní a bá wo àdúgbò yìí nísìn, a ti rí pé lílọ bíbọ̀ ó ti di ìrọ̀rùn. Òun ni mo tún ṣe ń tẹnu mọ́ pé ṣé tí ẹni tó ṣe onígbọ̀wọ́ irú nǹkan báyìí tó bá di, tó bá pẹ̀yìndà tó lọ sí ibi tí ó lọ, ṣé kò ní ṣe pé wọ́n máa pè yín, ẹ máa ní, "Ah, irọ́, mi ò ráyè," torí nísìnyí ẹ láti bí ọ̀sẹ̀ tó kọjá lẹ ti kára mọ́ kínní, ṣé kìí ṣe pé ojú lẹ rí tẹ̀ ń wò?
Ẹ kò rí bẹ́ẹ̀ mà, kò rí bẹ́ẹ̀. Nǹkan tí ó wá láti ọkàn wa àti èmi àtàwọn ẹbí tó kù ni. Àmọ́ kì í ṣe pé bí anybody ń rely on owó and anything.
Ìmọ̀ràn wo lẹ fẹ́ gba gbogbo àwọn, torí àwọn tí ó wá ní, mo rí pé àwọn tó wá lénìí, àwọn tó wá ní ọ̀sẹ̀ tó kọjá, wọ́n pọ̀ jù báyìí lọ. Ó dàbí oníkálukú ti lọ sí
ní around, yes.
Tó kí lẹ wá fẹ́ sọ fún àwọn yẹn pé tó bá fẹ́ tún fẹ́ darapọ̀ o, àbí kán má yíṣẹ́ o, àbí torí mo mọ̀ pé iṣẹ́ wọn òun ló
A ti ní, a ní
Ṣé ẹ ti ní bẹ́ẹ̀ ṣe fẹ́ máa pera yín?
Arrange ara wa.
Ẹ ti ní bẹ́ẹ̀ ṣe pera yín.
Àwọn set of àwọn kan náà wà tó pé àárọ̀ Sunday wọ́n máa jáde, wọ́n máa Yes,
Ayé ti dayé ọ̀làjú. àwọn èèyàn ti ń sọ̀rọ̀ lórí ayélujára. Ǹjẹ́ yìí ní ìkànnì tí ẹ fi ń pera yín lórí ayélujára pé iṣẹ́ yá o? Tọ́ bá yẹ sọ pé iṣẹ́ yá, àwọn mélòó ló máa dìde?
A ní group WhatsApp page tá à ń lò fi communicate pẹ̀lú ara wa tí a bá ní anything táwọn ọ̀dọ́ fẹ́ ṣe níbẹ̀.
Lẹ́ẹ̀kan sí, ṣé àwọn ọ̀dọ́ tó wà lágbègbè yìí àti nítorí àwọn ọ̀dọ́ náà ní ọjọ́ ọ̀la orílẹ̀-èdè, Nǹkan wo ni àwọn ọ̀dọ́ ń wá látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀, ìyẹn state governor, àti ìjọba àpapọ̀, federal government?
Kò sí nǹkan tó jẹ́ major thing tí àwọn ọ̀dọ́ need jù náà ni kí ẹ̀rọ kan tí ìjọba bá, tí economy ìlú bá, tó bá wà okay, there will be much benefit for everybody. You understand? So tí economy bá wà in good shape, ọ̀dọ́ á ní àǹfààní nínú ẹ̀, àwọn àgbàlagbà wa á ní àǹfààní, àwọn ọmọdé wẹ́wẹ́ náà, àwọn náà benefit nínú ibẹ̀. So kí ìjọba kọ̀ túbọ̀ bá gbìyànjú sí i, à nípa àwọn ìjọba ò ṣiṣẹ́.
Ó yá, ẹ fún ìpè náà kíkan fún gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n dá sí tẹ́lẹ̀. Báwo ni wọ́n ṣe máa darapọ̀? Ibo ni wọ́n ti máa pè yìí? Ibo ni wọ́n ti fẹ́ rí yín? Torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó gbọ́dọ̀ tún máa tẹ̀síwájú ni, kò yẹ kó. Èmi náà nígbà tí mo máa ń wá sí ìrà nígbà kan ṣe ni mo máa ń yẹsẹ̀ pé à kí bọ̀dá àgùntàn aṣọ́lò, torí mi ò fẹ́ dárúkọ wọn, kí ó máa lọ pàdé olú ẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n nísìnyí kétékété là ń rí ibi tí à ń lọ. Àwọn ọ̀dọ́ tí wọn ò tí ì darapọ̀, báwo lẹ ṣe fẹ́ kàn sí wọn kí wọ́n darapọ̀ kẹ́ lè máa ṣe kínní yẹn kó gún régé?
Lákọ̀ọ́kọ́ náà, Ọlọ́run á túbọ̀ máa bá a kó sí wọn nínú, and táwa náà bá ti dáwọ́ dúró lórí ẹ̀ tí a ṣe ń, táwọn náà dẹ̀ ń rí bí gbogbo nǹkan ṣe ń lọ tó ń lọ smoothly, mo pé pẹ̀lú ògo Ọlọ́run, á túbọ̀ máa gbìyànjú báyìí lọ.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu arákùnrin wa, àwọn tí wọ́n ń ṣe kòkáárí àwọn ọ̀dọ́ ní agbègbè yìí nìyẹn. Wọ́n ti sọ bí gbogbo ẹ̀ ṣe bẹ̀rẹ̀, wọ́n ti sọ ibi tó dé dúró, wọ́n dẹ̀ ti sọ ìtẹ̀síwájú wípé kíní yìí o kò ní dúró, ó máa máa tẹ̀síwájú ni. Èyí la fi ń pe gbogbo àwọn ọ̀dọ́ káàkiri ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan. Ẹ má dúró, ẹ má dúró de ìjọba kẹ́ ẹ tó gbé ọwọ́. Ọmọ tó bá ṣípá, òun ni ìyá ẹ̀ ń gbé. Tí ẹ bá ṣípá tí ẹ gbé ẹlẹ́rù lọ́wọ́ kan máa ń gbé, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe sọ. Tí ẹ bá ṣípá tẹ́ ẹ gbé ẹrù yìí, ìjọba bá yín gbé dókè láṣẹ Èdùmàrè. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ẹ jẹ́ kí a mọ̀ pé ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bí ọyẹ́ ti ń borí ooru. Àrùn ìwọ̀sí tinú ẹ̀gbin là wá, iná ní wọṣọ onídàá o. Àní ṣàárẹ̀ o, àní fàìsàn ló gbà. Ọmọ aráyé kò ní fi ẹgba fún wa lóúnjẹ. Àmín.
Watching this video, subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.